Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o. A kú ojúmọ́, ṣàlàáfíà ní, ṣé dáadáa la jí? Gbogbo ilé ńkọ́, ọkọ ńkọ́, ọmọ ńkọ́, ìyàwó ńkọ́, báwo ni iṣẹ́? A dúpẹ́ lọ́wọ́ everybody, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá. A dúpẹ́ lọ́wọ́ everybody, gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa share video, a dúpẹ́. Gbogbo ibi tẹ́ ti ń mówó, lágbára Ọlọ́run, àpò yín ò ní gbẹ. Ibi tẹ́ ti ń mówó kò ní tán bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ó tọwọ́ bàpò kò rówó mú, kò ní jẹ́ tiyín o lọ́lá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bọ̀dá Yomi Fábíyì. Bọ̀dá Yomi, thank you bros, God bless you, God bless you. Ẹ ṣé fún àdúrótì yín lórí Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bó tiẹ̀ jẹ́ pé àwọn kan bú yín lórí ẹ̀, oríṣiríṣi èpè lọ́tún lósì ìbọn ẹ torí ẹ jẹ́ kó sú yín. Bọ̀dá Yomi, mo dúpẹ́ lọ́wọ́ yín lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, ẹ ní rí wàhálà, ẹ ní rí dààmú lórí iṣẹ́ yín, lórí ilé yín, lórí ìdílé yín, ẹ ní rí dààmú lágbára Ọlọ́run. Bọ̀dá Yomi, ẹ ṣé, ẹ kú àdúró tì o. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ kó dáa fún tẹrú tọmọ, lágbára Ọlọ́run, á dáa fẹ́yìn náà, á dáa fún àwọn ọmọ yín, àwọn ọmọ yín ò ní rí dààmú lọ́lá Ànábì Muhammad. Gbogbo ẹ̀yin bloggers tẹ́ ẹ bá wa gbọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, tẹ́ ẹ dúró sọ Bàbá Ìjẹ̀ṣà, gbogbo yín pátápátá la dúpẹ́ fún. Ẹ ṣé gan, lágbára Ọlọ́run, ẹ̀yin náà ò ní rí wàhálà, ẹ ní rí dààmú, ẹ ní rógun ọgbà ẹ̀wọ̀n o. Ẹ ṣé gan, ẹ kú àdúró tì. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ sọ pé ẹ fẹ́ ta lé, mo ní kí n béèrè pé báwo lọjà, how market o, àǹtí Ìyábọ̀, ṣẹ́ṣì fẹ́ ta lé yín? Because àwa ti rí buyer o. Àǹtí Ìyábọ̀, bó tẹ̀ jẹ́ pé fẹ́ rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n, pé fàtẹ̀ fẹ́ rán lẹ́wọ̀n, ẹ̀ ṣe àtẹ̀jẹ́ kan gba bail ẹ̀, ẹ̀ dẹ̀ lè fún níjìyà tó tọ́. Àtẹ̀ ti dúpẹ́ fọlọ́run pé wọ́n ti bá wa ṣí sílẹ̀, wọ́n ti bá wa ṣí sílẹ̀. Ìjìyà tó bá wá wù yín ní kẹ́ ẹ̀ fún bọ́ pé ẹ fẹ́ pa, ẹ fẹ́ dè é, ẹ fẹ́ mu, ẹ fẹ́ jẹ, ẹ má jò kú o. Àǹtí Ìyábọ̀, èmi wá bẹ̀ yín ní báyìí o, ẹ má jẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà kú. Ṣe ti gbọ́? Ẹ fìdájọ́ lẹ̀ fún àwọn ìjọba kan ṣe nǹkan tó bá wù wọ́n fún Bàbá Ìjẹ̀ṣà, bó ṣe tọ́, bó ṣe yẹ. Ẹ jẹ́ kán ṣe ìdájọ́ yẹn. Ẹ má ṣe ìdájọ́ lọ́wọ́ ara yín. Bó ṣe jáde yìí, ẹ jẹ́ kó rí ojú ayọ̀ láti lọ sí court, lọ fèsì kàmá ẹ̀. Ṣe ti gbọ́? Ẹ má pa Bàbá Ìjẹ̀ṣà tó lẹ́ni tó bá ti fi sílẹ̀, ó máa kú, ó máa dán, máa dé, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwẹ́tẹ̀ tí ní pé tí bọ̀dá Yomi bá lọ sí Pàǹtí, tó bá bí bọ̀dá Yomi da kó lọ Pàǹtí, kó lọ kinní kan, wọ́n máa jẹ́ lọ́hùn ni, wọ́n máa dé. Bọ̀dá Yomi máa lọ Pàǹtí, kò má sí nǹkan kan tó ṣe é. Bọ̀dá Yomi máa lọ, máa wà. Ẹ mọ̀ pé ìkà kọ́ ló máa rojọ́, ìkà kọ́ ló máa da, ìkà kọ́ ló máa rojọ́, ìkà kọ́ ló máa da. Gbogbo wa yìí náà lábú Bàbá Ìjẹ̀ṣà ń gbà yẹn pé ọmọ ọdún 7, ọmọ ọdún 3, ó ṣe máa rape ọmọ ọlọ́mọ, ó ṣe máa ṣe gbá, ó ṣe máa ṣe gbogbo ẹ̀ náà, àríbi tó ti rape. At the end of the day, ọmọ 25, ọmọ 24 years lọmọ yìí. Àwọn mẹ́ta tán jọ wà nínú Pàǹtí sìn, ẹ̀ fi ojú wọn hàn síta. Bàbá Ìjẹ̀ṣà nìkan lẹ̀ ń pariwo, Bàbá Ìjẹ̀ṣà nìkan lẹ̀ ń pariwo fún wa pé ó rape o, ó ṣe gbá, ó ṣàwo. Ẹ̀yin ò dẹ̀ sọ fún wa ń gbà yẹn pé à gbàtà máa débì kan o, wọ́n bọ́ ọmọ yẹn sùn o. Gbàtà máa débi báyìí o, ẹni mẹ́ta ló ń bọ́ ọmọ yẹn sùn o. Kódà ọmọ yẹn gan lóyún, a lọ ṣẹ́yún. Ẹ̀ sọ gbọ́ ẹ̀ fún wa, ẹ̀ dẹ̀ ń parọ́. Kí ló dé? Kí ló dé? Ẹ̀ dẹ̀ ń parọ́ fún wa. Ẹ́ nọ́tàn tìgbà tó lógun dúdú dé, ológun dúdú, ọkọ oṣó, ọkọ àjẹ́, ọkọ gbogbo yín, wọ́n bá yín fẹ́ ìdí yín síta. Ó fẹ́ ìdí gbogbo yín síta. Gbogbo belebelebelebele belebelebele tẹ máa ń ṣe ń gbà yẹn, ológun dúdú dé dáìta ìdè tán, apá yín wálẹ̀, apá yín wálẹ̀, ó já rank everybody yín, àyà yín já, ẹ̀rù bá yín, ẹ̀rù bá yín, àyà yín já. Orí ológun dúdú yẹn náà la fẹ́ o, irú ẹ̀ náà gangan la nídìí, òun gangan la nídìí. Ó yẹ ká ní olóòótọ́ kan láàrin ìlú tábí tí gbogbo yín bá tiẹ̀ kọrí síbì kan náà, tẹ́ bá sùn, tẹ́ bá kọrí síbì kan náà. Adúpẹ́ pé ológun dúdú jáde síta. Òun gangan ló bá wa rí ìdí òtítọ́ ọ̀rọ̀ yìí, òun ló bá wa fẹ̀dí ọ̀rọ̀ yìí síta. Àǹtí Ìyábọ̀, ọ̀kọ́ tèmi kàn wá fún lẹ́ni ni pé tẹ́ bá sì fẹ́ ta ilé yẹn àti mọ́tò, àwa ti rí buyer o. Torí ẹni tó bá ti filẹ̀, ẹ máa ta ilé, mọ̀tàlẹ́mì gbẹgbẹ. Kí ló dé? Ìgbà tọ́rọ̀ Fúlàní ṣẹlẹ̀, A gbọ́ pé fẹ́ ta lé, a gbọ́ pé fẹ́ ta mọ́tò. Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí náà lè fẹ́ ta lé yín fún. Àwa tiẹ̀ tí wá rí báyà báyìí o. In fact, àwọn àbókí ló fẹ́ rà. Àbókí kan ló bá mi sọ̀rọ̀ pé tí n bá ní nọ́mbà Ìyábọ̀ Òjó lọ́wọ́, òun fẹ́ ra ilé àti mọ́tò, pé tí Bàbá Ìjẹ̀ṣà bá ti lè jáde o, tó bá fi lè bọ́ta o, kò ń ṣe pé bóyá ó fẹ́ ṣẹ̀wọ̀n o, tó bá fi lè bọ́ta, òun fẹ́ ra ilé Ìyábọ̀ Òjó àti mọ́tò. Ṣé ẹ sì fẹ́ tà á? N ta ní ká béèrè lọ́wọ́ yín ni pé ṣé ẹ sì fẹ́ ta ilé àti mọ́tò yín mà? Bọ́tẹ́ bá lẹ̀ ẹ̀ta mọ́, ẹ ti kó ọ̀rọ̀ yẹn jẹ o. Ṣáàpẹ́ ti kó ọ̀rọ̀ yẹn jẹ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ẹ ṣáà máa ní sùúrù, ẹ máa ní sùúrù. Ẹ̀yin lọ̀rọ̀ tó bá ti jábọ́ báyìí, ó ti fọ́, ó ti fọ́. Èyí tẹ́ ẹ̀ tara bíi amọ̀ pé Priscilla, ó ṣe máa ṣe báyìí, múra bọ́ta, ó rí òhò, ó ṣe báyìí. Ẹ̀ tara lórí pé ọmọ yín rìn òhò. Ẹ̀ tara pé ọmọ yín, ọmọ 20 years, ó ti bẹ̀rẹ̀ sí ní pa irun láró. Ẹ bọ́ra lẹ́kẹ̀ẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé tó bá jẹ́ mi nìyá ẹ, tó bá jẹ́ mi ni mo bí ẹ, ó gbọ́dọ̀ ṣe báyìí múra. Ẹ tara bí amọ̀. Ọmọ yín ń ṣí, ó ń ṣí ikùn síta, ó ń ṣí ìdòdó síta, ó ń ṣí gbogbo ẹ̀ síta, ó ń náwó fáwọn tó dó ní hòhò. Ẹ tara bí amọ̀. Ẹ wá ń tara bí amọ̀ lórí pé Bàbá Ìjẹ̀ṣà rí ẹni tó wù ú, kò rape ẹ̀, wọ́n jọ ń ṣe pàṣípàṣe. Ẹlòmíín náà dẹ̀ tún bá ọmọ yẹn sùn, àbúrò Princess gan ò gbẹ́yìn. Ẹ sọ gbò yẹn fún wa o, ẹ sọ gbò yẹn fún wa o. Tí kà bá rojọ́, ìkà kọ́ ló máa da. Gbogbo wa yìí náà la bú Bàbá Ìjẹ̀ṣà because àwa náà bímọ obìnrin. Gbogbo wa la bú Bàbá Ìjẹ̀ṣà pé à kí ló dé, irú ìwà òṣìwò nìyẹn, ó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. Ṣùgbọ́n tí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan báyìí lòtítọ́ máa borí ẹ̀. Ẹ tún ṣe débi pé ẹ fún bàbá yẹn láàyè láti sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ há tí tẹ́ fi lọ fìyà jẹ. A dẹ̀ ti dúpẹ́, wọ́n ti bá wa fi sílẹ̀, ibi ẹnì kan tì mọ́ wọ́n ti filẹ̀. Ìdájọ́ ni kẹ́ wá fi àwọn tó fẹ́ dájọ́ fún, kẹ́ jẹ́ kán dájọ́ fún o, torí ẹni tán bá filẹ̀, ẹ máa pa, ẹ má jẹ́ ó kú o. Ọ̀rọ̀ yìí ó ti di ọ̀rọ̀ gbogbo gbogbo Nàìjíríà o. Ẹ má jẹ́ kó kú o. Àfi kọ́ yín lọ́rùn báyìí, Bàbá Ìjẹ̀ṣà gbọ́dọ̀ kú tó máa fi dá ẹjọ́ ẹ̀ o. Ẹ jẹ́ kán dá ẹjọ́ ẹ̀. Wọn bá lọ́dún 5, wọn bá lọ́dún 10, ìjìyà tó tọ́ sí ni. Bọ́ ẹ jẹ́ kán dá ẹjọ́, ẹ má dájọ́ lọ́wọ́ ara yín, ṣẹ́ ti gbọ́? Ẹ má dá ẹjọ́ lọ́wọ́ ara yín o. Ẹ filẹ̀, ẹ jẹ́ kán dájọ́ tó bá tọ́, tó bá yẹ fún Bàbá Ìjẹ̀ṣà, kó lọ fèsì kàmá ẹ̀. Kò sẹ́ni tó kọjá òfin, kò sẹ́ni tó kọjá òfin. Ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kán dájọ́ tó bá wùn fún. Ẹ má jẹ́ kó kú o, ẹ má jẹ́ kó kú, ẹ má lọ pa o, torí ẹ sọ pé tó bá filẹ̀ máa pa ni. Tán bá filẹ̀, tí state ò bá da, ẹ máa gbé lọ federal, federal ò bá da, ẹ máa gbé, ẹ wá gbẹ́jọ́ ní bíbà, ẹ gbé lọ sílùú òyìnbó, ẹ gbé lọ sílùú òyìnbó. Nígbà tẹ́ ti mọ̀ pé kàlẹ̀ ń ṣe ń bí, tẹ́ ti mọ̀ pé kò sófin níbí báyìí, kò sófin níbí báyìí, wá fẹ́ gbé lọ ìlú òyìnbó lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Gbogbo àwọn Fúlàní tó rape, ńbó lẹ́gbẹ́jọ́ wọn lọ? Àwọn Fúlàní tó jí ọba gbé, ńbó lẹ́gbẹ́jọ́ wọn lọ? Bó lẹ́gbẹ́ ẹjọ́ wọn lọ? Àbẹ́ ẹ̀ sí ní Nàìjíríà ń gbà yẹn. Ojú gbà mí tì fún yín. Ẹ dẹ̀ ń kọ́ wa lẹ́kọ̀ọ́, ẹ dẹ̀ wá sórí tẹlifíṣàn, ẹ máa display, ẹ máa lẹ́ ń kọ́ wa lẹ́kọ̀ọ́, ẹ ń ṣe fíìmù, ẹ ń ṣe gbá, ẹ ń ṣàwo. Mi ì mọ irú ẹ̀kọ́ tẹ́ ń kọ́ wa, mi ì mọ irú ẹ̀kọ́ tẹ́ ń kọ́ wa, tá ń kọ́ lára yín, mi ò mọ̀, mi ò mọ̀. Nígbà tó yẹ pé ẹ̀yin tá à ń wò gan, ìhòòhò lẹ́ ń rìn. Fíìmù yín ti wá di pé ká máa sọ fún ọmọ tí ò bá ti pé 25 years pé kò gbọ́dọ̀ wo Yorùbá fíìmù. A máa sọ fún pé wọ́n gbọ́dọ̀ wo Yorùbá fíìmù because rubbish lẹ́ ń ṣe. Nínú 100% yín, 85% yín, rubbish ní gbogbo yín ṣe, rubbish lẹ́ ń ṣe. Ẹ̀yin lẹ máa ní pé ẹ kinní kan, bóyá nínú fíìmù yín kan, ẹnìkan dìtẹ̀ mẹ́nìkan, ẹnìkan ṣe kinní kan, at the end of the day, ẹni tán dìtẹ̀ mọ́ yẹn, ó padà jáwé olúborí. Ẹ̀yin fún ara yín dẹ̀ ń dìtẹ̀ mọ́ ara yín, ẹ̀ ń dìtẹ̀ mọ́ ara yín. Ẹnìkan ò lè níṣòro nínú yín kẹ́ daṣọ bò ó. Ẹnìkan ò lè níṣòro nínú yín kẹ́ daṣọ bò ó. Just like nǹkan tí lady kan sọ nígbà kan pé ṣèbí inú industry ta wà yìí náà ni, tó jẹ́ pé tẹ́nìkan bá ní problem nínú wa, a ṣẹ̀ máa bọ́ sórí social media, ṣẹ̀ṣẹ̀ máa tọrọ owó fúnra wa, of which ẹnìkan nínú yín gan ó tó gbọ́ problem ẹnìkan nínú yín. Àìmọye ẹni tó lówó nínú yín tó yẹ pé 5 million, ₦10 million kò tá lóṣì bọ́ nínú yín, wá nídìí bíi ₦2 million, ẹ wá wá sórí social media, ẹ máa tọrọ owó.
Ẹnìkan nínú ìdá kò lè dá gbọ́ problem ẹnìkan ṣoṣo. Ẹ wá wá sórí social, ẹ wá sórí afẹ́fẹ́, ẹ máa tọrọ bárà, ẹ máa tọrọ bárà. Nínú yín kẹrẹ̀ wọ́n ẹ ní times 20 owó yẹn. Kí ló dé? Ìfẹ́ tẹ wá ń kọ́ wa, níbo lẹ fi sí? Ìfẹ́ tẹ ń kọ́ wa, níbo lẹ̀yin fi sí? Ẹ̀yin tẹ ní ká máa wà àwòkọ́ṣe, ó yẹ ká máa wà àwòkọ́ṣe yín ni. Ọ̀rọ̀ yín ti wá ń di ọ̀rọ̀ téèyàn ń wò fi kọ́gbọ́n. Àríkọ́ṣe ló yẹ kẹ́ jẹ́ fún wa. Wá ń wò yín gẹ́gẹ́ bíi pé ah, ó fi tí lágbájá kọ́gbọ́n. Ojú gbà mí tì fún yín. Ẹ ṣáà má bà industry jẹ́ fún àwọn ọmọ tó ẹ̀ṣẹ̀ ń bọ̀. Ẹ má bà industry jẹ́ fún àwọn ọmọ tó ẹ̀ṣẹ̀ ń bọ̀, àwọn ọmọ tó ní passion fún iṣẹ́ yìí. Ẹ má bà iṣẹ́ yìí jẹ́ fún wọn. Ẹ má bà iṣẹ́ yìí jẹ́ fún wọn. Ṣé ti gbọ́? Gbogbo ẹ̀yin tẹ́ dá sí ètò ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, gbogbo yín la dúpẹ́ fún. Gbogbo yín lẹ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá, tẹ́ ń pè wá, gbogbo ẹ̀yin tí ẹ nawọ́ sí Bàbá Ìjẹ̀ṣà lórí wípé kò gbọdọ̀ ṣẹ̀wọ̀n, gbogbo yín pátápátá la dúpẹ́ fún. Lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Ẹ̀yin náà ò ní rí wàhálà, ẹ̀ ní rí dààmú. Ẹ ṣé gan, gbogbo yín la dúpẹ́ fún. Bọ́dá Yomi Fábíyì, mo dúpẹ́ lọ́wọ́ yín gan, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Gbogbo iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe lórí Bàbá Ìjẹ̀ṣà, gbogbo ẹ̀ la rí. Ẹ ṣé gan. Lágbára Ọlọ́run, ẹ̀yin náà, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín o. Ọlọ́run á túbọ̀ máa ṣalátìlẹ́yìn fún yín. Iṣẹ́ yóò ní díṣẹ́ o. A ti mọ̀ yín sí dáadáa. Lágbára Ọlọ́run, ẹ̀mí ìgbéraga kò ní gbé yín wọ̀. Bọ̀dá Yomi, bí tẹrú tọmọ ṣe ń nífẹ̀ẹ́ yín, lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó ń rí lára yín tó fi ń nífẹ̀ẹ́ yín kò ní wọ̀ kùnkùn o. Ẹ ṣé gan, bọ̀dá Yomi. God bless you more, God bless you more. Ẹ ṣé gan. Àǹtí Ìyábọ̀, èmi ò ní kankan sọ o, ju pé mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ ṣì fẹ́ ta lé? Àwọn àbókí làwọn fẹ́ ra lé, wọ́n dẹ̀ fẹ́ ra mọ́tò. Bóyá kí n fún yín nọ́mbà àwọn àbókí yẹn, kẹ́ negotiate pẹ̀lú wọn pé Bàbá Ìjẹ̀ṣà ti jáde o, ẹ̀dẹ̀lẹ́ fẹ́ ta lé, pé ká rán yín létí, kẹ́ má gbàgbé o, ẹ má gbàgbé, ṣe ṣì fẹ́ ta lé àti mọ́tò yín. Kọ́tà ní ká bá yín sọ nìyẹn. Ẹ ṣé gan. Gbójú tó ń wò wá, ojú yóò ní fọ́. Gbogbo ibi tẹ́tí ń rówó tẹ́tí ń fi ṣe subscription, tẹ́ fi ń wò wá, ẹ túbọ̀ máa rí mú lágbára Ọlọ́run. A máa rí yín bá o. Ẹni tó bá dẹ̀ ní kóun máa ríyàn bá, òun náà fẹ́ pẹ́ ní lágbára Ọlọ́run. Àwa pẹ́, ẹ̀yin náà á pẹ́. Iṣẹ́ yín ò ní díṣẹ́, ilé yín ò ní dílé onílé o. Ẹ ṣé gan o. God bless you all. Ẹ ṣé gan, ẹ ṣé gan. A dúpẹ́ fún yín. Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín o. Ẹ ní rí dààmú o. Àwọn ọmọ yín ò ní dọmọ ọlọ́mọ o. Ẹ ní bímọ tẹ́nu yín ò ní ká. Ìyẹn gangan ní kókó. Ọmọ tí ẹnu yín ò ní ká, Ọlọ́run ò ní fún yín o. Ọlọ́run ò ní fún yín o. Ọlọ́run ò ní ṣọmọ yín lọ́mọ ọlọ́mọ o. Ọlọ́run ò ní ṣe lé yín nílé onílé o. Ẹ ṣé gan o. A dúpẹ́ lọ́wọ́ yín o. God bless you all. We love you all. Ẹ ṣé gan. Ó dàbọ̀ o. A tún máa pàdé wa lórí Òkúta Ọ̀rọ̀ TV ní dédé aago 2:30 ọ̀sán. We love you all. Bye bye.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.